Ikọ̀ ìpolongo ìdìbò fún ipò gómìnà ti ẹgbẹ́ òṣèlú ADC ni ó kúrò ní agbègbè White House ní Ìbàrà, Abẹ́òkúta, tí wọ́n fi lọ sí abúlé Atọ́kọ̀ṣe tó wà ní Ṣàgámù, Ṣìmáwá, Arépo, Ògìjò, Sábó àti Makùn, níbi tí adíje du ipò gómìnà ọ̀hún Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ ti béèrè fún àtìlẹ́yìn àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú ADC wípé kí wọ́n dìbò fún òun gẹ́gẹ́ bí gómìnà àti àwọn adíje fún ipò ilé-ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Ògùn. Adíje ọ̀hún wàá sọ fún àwọn ìyálọ́jà àti bàbálọ́jà, àwọn ọ̀dọ́ àti àwọn oníṣẹ́ ọwọ́ pẹ̀lú gbogbo àwọn olùgbé tó ń gbé ní agbègbè ọ̀hún wípé ní kíákíá ni òun yóò yanjú ìṣòro àìsí ọ̀nà tó dára àti àìsí iṣẹ́ pẹ̀lú ìrànwọ́ tí òun yóò ṣe fún àwọn olókoòwò lọ́kùnrin àti lóbìnrin lágbègbè náà.
March 11, ẹ jẹ́ kí gbogbo wa jáde, ká pe àwọn èèyàn kan jáde dáadáa. Tabalẹ̀ ti dìbò wa tán, à ń láti dúró síbẹ̀ kan kà á. Ẹ kọ ajúsẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó níre tèmi ò ní tòmí dá.
Aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn, ẹni tí ó darapọ̀ mọ́ ìpolongo ìbò ọ̀hún ní Ògìjò, Sábó àti Makùn, ló sọ fún àwọn alátìlẹyìn ẹgbẹ́ àti àwọn olùdìbò wípé kí wọ́n tú yẹ́yẹ́ jáde dìbò fún Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ sí ipò gómìnà àti àwọn tí yòókù tí wọ́n ń du ipò ilé-ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Ògùn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC nínú ìdìbò tó ń bọ̀ ní ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí.
Mọ ẹgbẹ́ tẹ́ ẹ máa dì fún bọ̀mí lọ́wọ́ kí n ṣe kí ni. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá wa jáde dáadáa, kẹ́ ẹ bá wa dì í fún Barrister Bíyì Ọ̀tẹ́gbẹ́.
Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ àti ikọ̀ ìpolongo ìbò rẹ̀ tún ṣe kẹ́ẹ̀pẹ́ ọba sí àwọn ọba aláyé tí wọ́n wà ní agbègbè ọ̀hún fún àdúrà àti àtìlẹ́yìn wọn.